Sadalia Ganadaba. Mo sá wọnú ẹ lọ, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé, mo sá wọnú rẹ. Ó yá, kọrin. Mo sá wọnú ẹ lọ, mo sá wọnú ẹ lọ, àpáta ayérayé, mo sá wọnú ẹ lọ, mo sá wọnú ẹ lọ.
Mo sá wọnú ẹ lọ, àpáta ayérayé. Mo sá wọnú ẹ lọ.
Mo sá wọnú ẹ lọ, mo sá wọnú ẹ lọ, àpáta ayérayé, mo sá wọnú ẹ lọ. Gbọ́mi níbikíbi tí o lè wà, àsọtẹ́lẹ̀ lélẹ́yìí o. Adúnì rubi kìsìkìndìlì agadàdà. Afẹ́fẹ́ kì í fẹ́ kó má kàngi oko lára o. Èkúndánà ọ̀zọ̀ túnìyàbà. Mo wí, jẹ́ kí àmì ẹ̀kọ́ lè báyìí o. Gbogbo bí tí wọ́n ti sọ pé kó o sunkún kọ́dún yìí ó tó parí, èmi kéde rẹ̀ bí ikọ̀ Olúwa lórúkọ Jésù, wàá yọ̀ ń bẹ̀.
Amen.
Oh my God! Ẹ̀sùn ṣé bẹ́ẹ̀ ṣe lè ṣàmì náà nìyẹn? Ẹ̀sà, ṣé bẹ́ẹ̀ ṣe lè ṣàmì náà nìyẹn? Gbọ́ o, alágbára ilé yín pé ó di gbére kó o tó ṣe rere, kó o tó ní ẹ̀rí, lórúkọ Jésù, kọ́dún yóò tó parí, kóṣù yóò tó lọ, àfirúbọ àdúrà.
Àmín.
Ó mo ní àfirúbọ àdúrà.
Àmín.
Àfirúbọ àdúrà.
Àmín.
Àfirúbọ àdúrà.
Àmín.
Gbọ́mọ́mì aili masata nuriaba ekunduli izadania. Ọwọ́ tó ń já a bọ́ nínú ìṣerere, ekunda rubi kinduni zadana, lórúkọ Jésù, ọwọ́ yẹn kó gbẹ dànù.
Àmín.
Gbọ́sà gbọ́mà aili marubia. Job 20:15 wípé wọ́n ti gbé ọ̀rọ̀ rẹ mì, wọ́n máa pọ̀, Olúwa máa gbà nínú wọn. Gbogbo ọ̀rọ̀ tá a ti gbé mì nínú ayé rẹ, lórúkọ Jésù, ó yá, gbà padà.
Àmín.
Take it back.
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 Àmín.
In the name of Jesus.
Àmín.
Oh my God. Oh. Nebo Maruli Nazali Marubi Kinduliaza. Ẹ ṣá, ẹ lọ ṣe rere o.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa wí o. Agbára ilé yín tó ní òní kọ, àkùkọ́lé bàbá rẹ tó ń kọ tó ní ìwọ òní kọ. Lórúkọ Jésù, agbóhùn lẹ́nu ẹ̀.
Àmín.
Ó yá, agbóhùn ẹnu ẹ̀.
Àmín.
Ó yá, ìwọ lọ máa kọ́.
Àmín.
Lọ máa sọ̀rọ̀.
Àmín.
Lọ máa sọ̀rọ̀.
Àmín.
In the name of Jesus.
Àmín.
Gbọ́sà gbọ́mà ta ló. Oh my God, oh my God, oh my God, oh my God. Ibo la parí iṣẹ́ ayé rẹ sí? Lórúkọ Jésù, ó yá, àtúnṣe wá báyìí o.
Àmín.
Ó yá, gba àtúnṣe.
Àmín.
Gba ìtúsílẹ̀.
Àmín.
Ẹ ó yin Ọlọ́run. Bẹ́ẹ̀ lolúwa wí o.
Àmín.
Kò dẹ̀ yí padà.
Bẹ́ẹ̀ni.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín.
Lórúkọ Jésù.
Likes and share the video. Send the video as at least èèyàn 7 lórúkọ Jésù, kó tó pé 7 hours, a máa fìyanu bẹ́ẹ̀ wò. Àlàáfíà fún.